Godwin Emefiele ó yọjú sí ilé-ẹjọ́ lónìí pẹ̀lú Bíbélì lọ́wọ́. Ilé-ẹjọ́ sì kọ ìpè rẹ̀, wọ́n ní kó sì wà ní àhámọ́. Orí àwọn ọmọ Nàìjíríà sì ń tẹ̀síwájú láti fi ìyà jẹ gómìnà ilé ìfowópamọ́ tí wọ́n yọ nípò bí à ń yọ jìgá, ìyẹn Godwin Emefiele. Ó yọjú sí ilé-ẹjọ́ lónìí, ọjọ́ 25 oṣù keje ọdún 2023. Ilé-ẹjọ́ sì kọ ìpè àti ìrawọ́rasẹ̀ tí àwọn agbẹjọ́rò rẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ilé-ẹjọ́. Ẹ̀sùn rẹpẹtẹ ni wọ́n fi kàn án, ṣùgbọ́n èyí tó lágbára jù níbẹ̀ ni wípé ó ń kó ohun ìjà olóró wọlé, ó sì ní oríṣiríṣi ìbọn nínú ilé rẹ̀ láláì gba ìwé gba òǹtẹ̀ ìjọba láti lo ìbọn ọ̀hún. Ilé-ẹjọ́ méjì ní Godwin Emefiele ló lọ, ṣùgbọ́n àwọn méjèèjì ọ̀hún ni wọ́n fi ìdí rẹ̀ janlẹ̀ tó sì ṣubú yakata látàrí ẹ̀sùn kan náà tí wọ́n fi kàn án wípé ó ń kó ìbọn wọlé. Ilé-ẹjọ́ kan ó kà báyìí wípé ìwọ arákùnrin Godwin Emefiele tó jẹ́ ọkùnrin tó ń gbé ní agbègbè Colorado ní òpópónà Maitama ní ìlú Àbújá, ìyẹn ní nọ́mbà 8. Wọ́n sọ síwájú sí wípé ní ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2023, ó kó ìbọn wọlé àti wípé wọ́n ká ìbọn mọ́ ilé rẹ̀ tó sì ní í ṣe pẹ̀lú ìjìyà lábẹ́ òfin. Ó ṣẹ̀ sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí eléyìí ni wípé ó jẹ ìyà mọ́pọ̀nmọ́pọ̀n ọmọ ètè rẹ̀. Orí àwọn ọmọ Nàìjíríà sì ń tẹ̀síwájú láti fi ìyà jẹ Godwin Emefiele. Godwin Emefiele ní àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n gbé wá sí ilé-ẹjọ́. Godwin Emefiele bó ṣe yọjú sí ilé-ẹjọ́ ọ̀hún, òun ti Bíbélì lọ́wọ́ rẹ̀ ni, ṣùgbọ́n ká gbé Bíbélì lọ́wọ́ kò sọ wípé kí onítọ̀hún jẹ́ ẹni rere. Iwájú adájọ́ Nicholas Oweibo ni wọ́n gbé Godwin Emefiele lọ. Àwọn agbẹjọ́rò àgbà ni wọ́n sì ń rawọ́ sí ilé-ẹjọ́ wípé kí wọ́n tú Emefiele sílẹ̀, ṣùgbọ́n ilé-ẹjọ́ kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Ẹni tó kó àwọn agbẹjọ́rò ọ̀hún sòdí òun ni ààrẹ tẹ́lẹ̀ rí fún àwọn agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò yìí ni ọ̀kan lára àwọn agbẹjọ́rò rẹ̀, adájọ́ àgbà Dáúdà, ló sọ fún ilé-ẹjọ́ náà wípé oníbàárà òun tí í ṣe Godwin Emefiele ó ti wà ní àtìmọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ sẹ́yìn. Ó wáá sọ fún ilé-ẹjọ́ àti adájọ́ àgbà Owóǹbì wípé kó dákun kó jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ wípé kó tú Emefiele sílẹ̀, ṣùgbọ́n ilé-ẹjọ́ kọ̀ láti ṣe bẹ́ẹ̀. Orí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń tún fi ìyà jẹ Godwin Emefiele bí ilé-ẹjọ́ ṣe kọ̀ láti gba béèlì rẹ̀.